Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Agwara m sị nọ Asiwaju will win. Unu ewesi na time unu si na unu na-atụgharị Obi na onye ya ewin nụ Asiwaju ka ebe na-egbu n'oge dada ahụ. Asiwaju na him be number one, whether you like it or not. Nothing like a court, any court na counterfeit. Na him win am. Anywhere wey you wan go, make you go. Nobody can challenge am. Winner is a winner, 24 hours, nothing dey happen. Baba na baba, they no dey buy am for market. Winner is a winner, no changing.
Yes, no change. Winner is a winner. Winner is a winner. Bàbá máa ṣe dáadáa, ìlú máa dẹ̀rọ̀.
Ọlọ́run.
Ìlú máa dẹ̀rọ̀, a máa máa náwó, epo máa wà, ìrọ̀ gbogbo nǹkan ti di rọrùn.
Na God give am.
Ìrọ̀rùn ti dé.
Any person wey any person wey dey go court, na time e dey waste.
Ìrọ̀rùn ti wọlé. Ọwọ́ wa ló bọ́ sí.
Lẹ́gẹ̀ back to back. Lẹ́gẹ̀ back to back. Lẹ́gẹ̀.
Hello. Hello. Òyìnbó la fẹ́ o.
Olúlu ẹ̀kọ́ bí ẹwọ gan yìí, ó ti dọmọ Tinubu nìyẹn, Àbújá làwọn ń lọ. Ọlọ́run ò bójú mi jẹ́. Yé Àṣàbí.
Ẹ wá ẹ̀yà wa náà. Ó dọ̀ fọ́gà, ó dọ̀ kókó ọ̀gá.
E dey pain me, e dey pain me as I dey see somewhere dey go. That's why I dey support Buhari. Dem comot job for my hand, dem put me into the darkness, dem put problem into my life in my area. Today today, I dey tell dem again say na Jagaban Tinubu, na Baba go win. Dem still dey follow me dey argue. Now I want dem to know say Baba don win. A máa dìbò, a máa wọlé.
Tàfà mi àti
Ọmọ ṣẹ́ńdà ẹni kò yà bẹ́ẹ̀ yẹn, wọ́n ṣe fídíò yẹn bẹ́ẹ̀.
Wọ́n dà ṣe fídíò báyẹn.
Wọ́n ṣe fídíò pẹ̀lú ọ̀gá. Òkè ṣáyìn ṣe fídíò báyìí.
Sàdẹ́lẹ̀ yẹ káyọ̀ wá náà.
Kí ló dé? Sàdálẹ̀ ti kéré wa jù.
Ẹgbẹ́ wa wá. Ọlọ́run òjò yìí o. Èsì ẹ ṣe. Ọlọ́run ṣe bàjẹ́.
Àbá ẹ̀yọ́ fìlà, àbá ẹ̀yọ́ fìlà.
Orí Ọlọ́run ni o. Olúlu.
Ó pọ̀.
Ó pọ̀, Ọlọ́run òjò yìí. Ṣe bàjẹ́, Ọlọ́run òjò yìí.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.